Òwe lọ́tẹ̀ ẹ̀, àṣírí comedy. Gbọ́ instruction tí mo gbọ́ ní February 14 bọ̀. Àwọn orúkọ kan wà tí n bá gbọ́ pé break up, tí n bá gbẹ́ mo yá máa dárúkọ wọn. Wọ́n ló fẹ́ break. Tìmílẹ́yìn, one, two, Three.
Dayọ̀. Ẹ̀ Dìgbà. Don Jazzy.
Don Jazzy, four.
Tẹ́jú.
Tẹ́jú.
Mi sọ baby face.
Ah, Ok.
Tìmí.
Tìmí.
Mi sọ Dàkúlò. Àlólé.
Kí ló má forúkọ ìwọ náà àṣírí?
Tó bá break up.
Gbọ́, máa sọ kálọ, máa kálọ.
Túbọ̀sún.
Túbọ̀sún.
Àdìgún.
Àdìgún.
Àdògún.
Gbọ́ instruction yẹn rí. Tí n bá gbọ́ pé torí Valentine ó fẹ́ break up, ọmọ olè, ó fẹ́ sá lọ, ẹ̀ẹ́n ó mọ̀ kí ok, wàá dì mọ́, wàá máa ní màgẹ́ ó wá, ó fẹ́ responsible.
Not possible. You cannot break up.
Ó gọ̀. Ó gọ̀. Wọ́n láwọn boys kan Ó yá, kó magnetize ìwọ àti girlfriend yẹn.
Magnet ọ̀run. Àtẹ̀rẹ́pọ̀gò yín.
Wàá gbé jáde.
Attractive therapy.
Bẹ́ẹ̀ ní, you must take her out, that's it. O gbọ́dọ̀ kí ẹ̀ fún ọmọ olè, ó fẹ́ sá lọ. Wọ́n wá lẹ̀ humble, ẹ̀yàn ọkùnrin wá humble. Yes, ìwọ ọlọ́tẹ̀, gbé jáde. Gẹ̀yẹn love ẹ̀, bẹ́ẹ̀ ni kò rí tí n bá Carry out, gbé jáde.
Carry out.
Ó gọ̀, ó gọ̀, ó gọ̀.
God o.